Adé àti dé, Duchess of Paris, ṣíṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé akọ́sẹ̀ falẹ̀ kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kú kí wọ́n wá bá ní ṣe. Ìdí arírí mọ́rí làwọn arírí mọ́rí, ìdí arìnrìn mọ́rìn làwọn arìnrìn mọ́rìn, ìdí arìnrìn mọ́rìn kọ́tọ́pọ́ ló yọ lójú ọpọ́n. Adífá fún àṣà eléyìí tí ń ṣọmọ ẹlẹ́rìn ṣàwéwé. Ẹbọ làwọn ní òru, ẹbọ làwọn ní ọ̀ṣẹ́. Àṣà sì tẹ̀bọ̀ ń bẹ orúbọ, ó gbèrú, ó tẹ́rù, ó yà wá ó Ifá. Ifá yẹ Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ àṣà mi dé o, ẹyẹ re, àṣà mi màmá dé, ọmọ ẹlẹ́rìn ṣàwéwé. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ohun ayọ̀ òun lá máa rí, ohun ìdùnnú, ohun ẹ̀rín òun lá máa rí. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we only have cause for celebration, we will be happy. Ifa will banish depressive thoughts, manic thoughts, sad thoughts, dark thoughts from our lives, from our minds, from our brains. All thoughts we have will be positive thoughts, will be great thoughts, will be thoughts of success. Àtèmi àtẹ̀yin, èrò ore òun lá máa ní nígbà gbogbo. Ọ̀rọ̀ ore òun ló máa jáde lẹ́nu wa o. Àní rí ohun tí ó bà wá nú jẹ́, àní rí ohun tí ó jẹ́ àdoríkodò láti sunkún. Ohun ẹ̀rín, ohun ijó, ohun ayọ̀ òun lá máa rí nílé wa títí láéláé, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Adé àti dé,